Aláròye máa wí o.
Àwọn ajínigbé pa Ibrahim lẹ́yìn táwọn mọ̀lẹ́bí rẹ̀ sanwó ìtúsílẹ̀ lẹ́kìtì. Àwọn afurasí mẹ́jọ lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí lẹ́yìn táwọn ajínigbé ya wọ ìlú kan lábúlé Ìṣà, èyí tó wà nítòsí ìlú Ayédùn-Odò, Ayédùn-Èkìtì nípìnlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti jí àwọn èèyàn mẹ́rin gbé lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2025 yìí. Nínú àlàyé tí Abutu ṣe nínú àtẹ̀jáde rẹ̀ iná ló ti sọ wípé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2025 yìí ní àwọn agbébọn bíi 10 lọ sínú abúlé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, níbi tí wọ́n ti yìnbọn pa ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Ibrahim. Ó ní ohun tó ṣe ní láàánú ni bí àwọn ọ̀dájú agbébọn ọ̀hún tún ṣe mọ̀ọ́mọ̀ pa Ibrahim Baba, tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé, lẹ́yìn táwọn ẹbí rẹ̀ ti san owó ìtúsílẹ̀ eléyìí tí wọ́n béèrè fún. Akitiyan àwọn ọlọ́pàá padà so èso rere pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ mẹ́jọ nínú àwọn afurasí oníṣẹ́ ibi ọ̀hún, tí wọ́n sì kó wọn lọ sí tẹ̀sán wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Àwọn afurasí mẹ́jẹ̀ẹ̀jọ tó ní ọwọ́ àwọn tẹ̀ ní Sule Dahiru, Ali Bello, Ali Saliu Medoki tí wọ́n jẹ́ ọmọ ọdún 25, Muhammadu Ahmed, ẹni ọdún 21, Ori Gambo, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Gambo Alhaji, ọmọ 20 ọdún, Shaibu Umaru tí wọ́n ń pè ní Gai, ẹni ọdún 55, Ibrahim Abdullahi tí wọ́n ń pè ní Rusku, ẹni ọdún 27, pẹ̀lú Suberu Lawal, ọmọ 40 ọdún. Àwọn èèyàn ọ̀hún ló ní àwọn tí ń fọ̀rọ̀ wá lẹ́nu wò báyìí, tí olúkúlùkù wọn sì ti ń jẹ́wọ́ ipa tó kó lórí bí wọ́n ṣe ṣekú pa Muhammadu Ibrahim àti bí wọ́n ṣe tún jí àwọn mẹ́ta mìíràn, Alhaji Jubril Abu, Hawa Jubril àti Iliyasu Gulda gbé. Abutu ní gbogbo àwọn afurasí ọ̀hún ni àwọn ti wọ́ lọ sí ilé-ẹjọ́, tí adájọ́ sì ti pàṣẹ wípé kí wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ mìíràn ọjọ́ ire.